Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome, and if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, no be small thing o. Una know say na different news na dey land for my table, and as the news dey land for my table, na so I dey carry am come here to come share am with una. My people, for today's video, I go dey watch the video together with una. Alright, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
Iye yín ò sí, but I will let you know. Mo sọ̀rọ̀ nípa NIN, mo ṣàlàyé ẹ̀ tó detail fún yín. Mo sọ̀rọ̀ lórí PCV, mo ṣàlàyé ẹ̀ tó detail fún yín bí wọ́n ṣe fẹ́ lò. Now they have another plan, nothing, something like a plan B. Wọn ò fẹ́ jẹ́ kí ìrìn àjò yìí, wọ́n fẹ́ jẹ́ kó ti ọwọ́ ọmọ ilẹ̀ Yorùbá bàjẹ́ ni. Ṣé o rò pé Fúlàní gọ̀ ni? Àtíkù fògbàm, ó lọ mú Ìgbò as a vice, àbí kí ló dé tí ò mú Yorùbá as a vice? Come on, listen to me. Are you okay? Ẹ̀yin olóṣèlú là ń bá wí báyìí o. Àtíkù fò lọ, ó lọ mú Yíbò one. Ó ní because Ìgbò ló kàn, àwọn ló kàn o, òun á fi Ìgbò sẹ́yìn. Kí ló dé tí ò mú Yorùbá, kó wá sọ pé Yorùbá ló kàn, kó òun fa Yorùbá? Fani Káyọ̀dé wà ń bẹ̀ náà, Tọpẹ́sí wà ń bẹ̀ náà, àwọn èèyàn jàǹkànjàǹkàn wà ń bẹ̀ tí ò lè fà sẹ́yìn. They are supporting him now. Àwọn náà push ẹ̀ wá now. Even Tọpẹ́sí tó jẹ́ ọmọ Ẹdó tó ní AIT, kí ló dé tí ò mú? You need to listen very well. Wọ́n lọ síbẹ̀, wọ́n fẹ́ fi orí àgùntàn gbá ti ẹran. Wọ́n wá mú bọ̀dá Tinubu. Wọ́n jọ mọ̀ sí ọkàn ara wọn ni pé ẹ jẹ́ ká fi èèwọ̀ lókàn káyé rẹ̀ bá a lè kí ilẹ̀ Yorùbá kẹjẹ yín bá a lè sàn. Ṣe bẹ́ẹ̀ lẹ́ẹ̀tì rí nǹkan kan? I will let you know pé màá wá táṣìírí yẹn délẹ̀ fún yín lẹ́nu. Wọ́n wá wà lé lọ́rùn. Tó bá jẹ́ pé òun gan ò ya dìdìrìn nínú statement ẹ̀ níbi tó ti sọ pé òun lọ́kàn, ẹ lọ tún gbọ́. Ó ní Buhari pé òun kó òun wá ṣe vice. Ó lóun wá sọ fún Buhari pé Muslim méjì kò lè ṣiṣẹ́ pọ̀. Buhari Muslim, òun mùsùlùmí. Esther Adeyemi, God bless you. Ẹ ṣé, God bless you. Ohun wa ti la, ẹ ṣé mọ. Ìtí mo wá ń sọ rèé. Wọ́n wá sọ fún Tinubu wá lọ mú vice. Tinubu ò ṣe lẹ lọ Yíbò kó lọ mú Yíbò, káwá jọ fi gagbága, káwá ní Tinubu mú Yíbò, ó mú sẹ́yìn. Àtíkù òun mú Yíbò, wọ́n fi sẹ́yìn. Ó yá, ẹja fáyà. Kò ṣe ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n ọ̀dẹ̀ òpònú, ó gbalẹ̀ Haúsá lọ, ó lóun fẹ́ lọ mú mọ́là kí mọ́là wá ṣe vice òun. Oko ẹrú tún bóko ẹrú bọ̀. Àwa wo religion gẹ́gẹ́ bí Olú Akíṣí sọ́ọ̀sì, ó ní Yorùbá nation àbí reconciliation, àbí kílẹ̀ ń pè lóyìnbó. Ọlọ́mọdé yín wa ó yọ tẹ́ bá wí ẹ pé wọ́n wá, ó wá lọ síbẹ̀ yẹn. Nígbà tó débẹ̀, ṣé rárá ni Haúsá kì í ṣe Kìrìsìtẹ́nì? Tó bá dé Jos, wàá rí Haúsá Kìrìsìtẹ́nì. Tó bá dé Kánò, wàá rí Haúsá Kìrìsìtẹ́nì. Daddy, mummy, inshallah, salami, inshallah, Ọlọ́run á wo àwọn tán lọ sí Mẹ́kà, tán gun Àràfà, Á wọ ọlá gbogbo ẹran tí wọ́n pa tán tẹ̀jẹ̀ rẹ̀ sílẹ̀, ilẹ̀ Yorùbá nation máa dúró. Wọ́n wá wà lé lọ́rùn governor Borno tó lọ mú. Ǹjẹ́ gbogbo yín gbàgbé nígbà tí wèrè yìí, Shettima àbí kí lórúkọ tá ń pè é, wèrè yẹn tó wà ń bẹ̀, ayé ìgbà tí ẹ̀ ní àwọn tí àwọn Boko Haram kó àwọn ọmọ Chibok. Àkókò yẹn náà kó àwọn ọmọ Chibok títí odindi ọdún 8. Àwọn ọmọ yẹn padà lọ bímọ fún Boko Haram ni. Òun lẹ́yìn wò sùsùn tẹ́lẹ̀ fẹ́ fi ṣe vice Nàìjíríà. What is achievement tóní? Ok, torí pé Tinubu ti sọ pé a máa máa jàgbàdo àtẹwà, òun dẹ̀ lọ sí School of Agriculture, ó ní bachelor degree lórí ẹ̀, àbí òun ní bachelor degree. Káwá gbé yẹn tì sápá kan. Wọ́n ti fi orí àgbò méjì, wọ́n ti fi mú koto. Àwọn méjèèjì Kìrìsìtẹ́nì ni wọ́n, àbí? Ok, mùsùlùmí. Tó bá wá dọ̀la, àwọn káàní á wá dìde, àbí wọ́n máa wá jà. Àwọn Boko Haram á dìde. Ahmed Bọ́lá àti Ṣètì, àbí kí lórúkọ tó ń pè vice, mùsùlùmí méjì. Ṣùgbọ́n wèrè ojúyọbọ ti sọ fún yín tẹ́lẹ̀ pé torí ọ̀rọ̀ ẹ̀sìn lòun ò ṣe tẹ̀lé Buhari, kò ń ṣe vice. Ṣùgbọ́n òun wá kan òun sí i, ó wá sọ pé òun fẹ́ ṣe vice. Ó lọ mú ẹlẹ́sìn mùsùlùmí wá, á wá dìjà Christian Muslim. When we are not voting, ṣe ti rí pé they are finish us with their traps? Wọ́n ti finish wa pẹ̀lú trap wọn. Ṣe ti rí pé ẹ ti gọra yín báyìí, ẹ̀yin dìdìrìn tẹ́ ń pera yín lólóṣèlú? Ṣe ti rí pé ẹ mọ draft tẹ́ máa ń play yẹn? Ṣe ti rí pé wọ́n ti play draft fún yín now? Wọ́n ti fi orí Yorùbá gbára wọn ní àyè yìí. Kìrìsìtẹ́nì ó pọ̀ ju mùsùlùmí lọ nílẹ̀ ní Yorùbá land. Níbí ó ti lọ mú mùsùlùmí àṣẹ vice nísìnyí, mùsùlùmí méjì ti dúró. Àwọn Boko Haram, àwọn ISWAP àtàwọn bandits, wọ́n máa wá pa kìrìsìtẹ́nì, àwa máa wá bá wọn jàjàkadì, torí pé they will now be saying àwọn ni wọ́n ní Nàìjíríà. Àwa dìjà ẹ̀sìn. Another country will now, àwọn is Arab country tán àjàjàngbara, wọ́n á wá wọlé wá. They want to come and change everybody to one religion. Nígbà yẹn báyìí, àwọn Kìrìsìtẹ́nì sì agbèrè dìde, wọ́n ní ẹ má dìbò fáwọn mùsùlùmí méjì o, ẹ má dìbò fáwọn mùsùlùmí méjì o, ká má bàa gbàjọba, kí wọ́n má bàa pa Kìrìsìtẹ́nì tán. Everybody have said it in the church yesterday. Gbàrà tán ti ń gbọ́ látàná báyìí náà ti bẹ̀rẹ̀ sí sọ́n church wọn. Ẹ má jẹ́ parọ́ fún yín, bàbá Adébóyè gan máa preach ẹ̀, Oyèdèpò máa preach tiẹ̀. Bóyèdèpò bá tiẹ̀ jẹ́ background ẹ̀ Muslim ni wá tó wá látòmù àrán, òun náà máa preach ẹ̀ pé ẹ má jẹ́ kí ìjẹ yóò bọ́ o. Àwọn Kúmúyì, àwọn fọyọ́fọyà, gbogbo àwọn bàbá bàbá ńlá yẹn ni gbogbo wọn máa reason sí. They will now telling you. Ẹ sì mọ̀ pé níta bá sọ fún yín ní ṣọ́ọ̀ṣì yín lẹ́wọ̀ á padà sí. Dayọ̀ Ọmọtọ́ṣọ̀, God bless you. Nínú ìrìn àjò tá a jọ gbé kalẹ̀ yẹn, our depart. Gbogbo ẹ̀yin tẹ́ ti support Tinubu, they will now going back pé ah, A fẹ́ ṣẹrú àwọn mùsùlùmí. Ẹ sì sọ, ẹ ti mọ̀ pé ọ̀rọ̀ ẹ̀sìn yìí náà fi ń kó wa lọ́bẹ̀ jẹ tẹ́lẹ̀. Out of 100%, bóyá èèyàn 200 ló fẹ́ dìbò ní ṣọ́ọ̀ṣì mi tẹ́lẹ̀ tán jẹ́ Kìrìsìtẹ́nì fún Tinubu, tán pretend tẹ́lẹ̀ pé, "Daddy, we are supporting Yorùbá nation, but they want to vote Tinubu. Maybe God will use him." Á wá di pé wọ́n wá sá kúrò ńbẹ̀. Igbo people, wọ́n máa wá consider ara wọn pé ẹ jẹ́ kán dìbò fún Àtíkù torí ó mọ́ ọmọ Yíbò. Mummy, ẹ dìbò f'Àtíkù, ẹ ò dìbò f'Àtíkù, Àtíkù ọ̀ wọlé. Àá wá tún padà sí ìyà ọdún 8 mi. Because Tinubu are failing us totally. Wọ́n ti ti wèrè, wèrè ti kó sí pàkúté. Do you know how they are celebrating? Àwọn tó ń jọ ń fà á pàwọn náà máa ṣe vice, immediately they are hearing that, wọ́n náà step down fún ẹni tí Tinubu yàn, because n tí ò ṣẹlẹ̀ ní Nàìjíríà, tí ò ṣẹlẹ̀ rí, ó bẹ̀rẹ̀ láti orí ọmọ Yorùbá. Is Tinubu that taking vice by himself? Nígbà tí Muhammadu Buhari tó ṣe tiẹ̀, Tinubu reject tiẹ̀ pé kò possible kí ẹlẹ́sìn méjì ó di president of Nigeria. Ṣe ti rí pé Fúlàní tẹ̀ ń pè màlúù? Ṣe ti rí tactics tá ń lò fún yín? Wàá jókòó, èmi sọ fún ẹ, mo ní ọ̀rọ̀ Ọlọ́run. Ṣe rí àwọn Fúlàní? Let me tell you, Philistine ni wọ́n. Fúlàní, Philistine ni wọ́n. Philistine. Tó o bá sì ka Bíbélì ẹ dáadáa, tó o bá ka Bíbélì ẹ dáadáa from Genesis, àwọn ni wọ́n mú Jésù. They have brain, they know how to take control of some area. If not power of God, kí ni Israẹli ò bá máa wí? Wọ́n ní ọpọlọ Sátánì yẹn láti fi darí orílẹ̀-èdè. That is why they are telling you, born to rule. Do you know the reason? When a cattle rearer, àwọn tó ń ṣe, tó ń tọ́jú ẹran Fúlàní, tó bá ti gbé ọ̀pá tiẹ̀ yẹn, azumi, oh my God, tó bá ti ní ọ̀pá yẹn dìmí nìyí, tó bá ti dì í mú báyìí, tó ti gbé sọ́run, tó fi ọ̀tún dì í mú, tó fi òsì dì í mú, ó sọ fún màlúù pé, "Má kọjá ọ̀tún mi, má kọjá òsì mi." Ẹranko dẹ̀ máa gbọ́. Tó bá gbé ọ̀pá yẹn dúró, tó kọ́wọ́ lé báyìí, ìyẹn ni pé màlúù yẹn kó má kúrò ní premises yẹn, wọn ò gbọ́dọ̀ mú fanish. Wàá rí wọn máa jẹ sọ́tún, jẹ sósì, wọn ò ní lọ wájú. They are using this brain to control ọmọ Yorùbá tó gọ̀. They like to come to that one place to learn the language. Fúlàní lè fi 10 years, 20 years gbé láàrin yín, kò kọ̀ kó kú, á tún máa sọ fọ́mọ tó bá bí ń bẹ̀ pé mission báyìí la bá wá until you fulfill it. Ṣùgbọ́n bí iye tèmi tìrẹ bá ṣí, iṣẹ́ yìí wà lọ́wọ́ èmi, ó wà lọ́wọ́ ẹ̀. How can we do it? Iṣẹ́ yìí wà lọ́wọ́ mi, ó wà lọ́wọ́ ẹ̀. How can we do it?
Òun náà mo ṣe sọ fún ọ̀pọ̀ èèyàn pé iṣẹ́ tó kàn lákòókò yìí, iṣẹ́ àwa tá a wà ní ilé ni. Daddy, iṣẹ́ tó kàn lákòókò yìí, iṣẹ́ tactics tó kù lákòókò yìí, ó wà lọ́wọ́ mi àti ẹ̀. Tó bá wo machine tá fi ń dìbò, tá sọ pé electronic machine sí lórí machine yẹn, bó bá mú permanent voters card yẹn débẹ̀, wàá mú sórí machine yẹn, a sọ fún ẹ pé a clear pé wọ́n ló ní. But now, nígbà tí mo sọ̀rọ̀ PCV, permanent voters card, kíní yẹn ti ń go fara báyìí, ẹ ti ráṣìírí tó wà ń bẹ̀. Àwọn náà lọ́dọ̀ tiwọn, wọ́n lọ lo Mastercard tán bá fún N9 ẹ̀, tán bá fún INEC chairman yẹn. Àwọn náà ti ní kíní yẹn, wọ́n ní wọ́n máa sórí ẹ̀ tẹ́ ń download àbí tẹ́ ń send káàkiri yẹn, ìyẹn kọ́kọ́ náà fẹ́ lò, torí pé ó believe pé tí mo bá jẹ́ èyí tán máa lò lọ́dọ̀ tí wọ́n nìyẹn o. Èyí tán fẹ́ lò nílẹ̀ Yorùbá ń bí, wàá mú permanent voters card yẹn dání, wàá dẹ̀ mú Mastercard yẹn dání. Gbogbo PCV tán fẹ́ ṣe fún àwọn tó fẹ́ dìbò, tán fẹ́ ṣe fún mọ́là is permanent Mastercard. Táwọn 10 bá kóra wọn jọ, the same Mastercard iná máa mú débẹ̀. Gbogbo orúkọ wọn, wọ́n dẹ̀ ti kọ gbogbo orúkọ wọn sórí Mastercard yẹn. Wàá dẹ̀ máa wò ó bí PCV, permanent voters card is not permanent voters card. Immediately you get to the place, you apply to the engine, you know, accreditate yẹ, àbí báwo lẹ ṣe ń sọ lóyìnbó, á approve ẹ. Tó bá sì ti approve ẹ, ó ṣe tán, ó tẹ̀ná, yóò gbé gbogbo logo àwọn olóṣèlú náà wá. Bó bá dẹ̀ ti ṣe kinní kan, ó tẹ̀ tó o fẹ́ ń bẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, ajá ticket fún rẹ̀, ó ti dìbò nu. Sọ̀rọ̀ pa gọ̀ ni a ò gọ̀. Jẹ́ kí wá jẹ́ ẹ sí the final say of it. Ẹ ṣe jàre, báǹkì validated. Ẹ dákun, ẹwà ẹ tó kù sí. Sẹ́ni pé Yorùbá lágbára ọ̀pọ̀. Ẹ̀yin olóṣèlú láṣọ àti mo máa sọ fún yín pé kò sí bẹ́ẹ̀ ṣe fẹ́ jí tó oko lẹ máa bá kùkù tèmi. Èmi ò fẹ́ràn òṣèlú. Tí n bá máa ṣòfò òṣèlú, gbọ́ mi dáadáa, tí Tinubu bá dúró, máa ń wìn ní ẹ̀. Kì í sọ̀rọ̀ ẹnu o, mo fọlọ́run ṣẹlẹ́rìí, torí pé nínú igbó tí Ọlọ́run rán mi lọ, èèyàn ká sọ pé àwọn làwọn rán mi lọ bẹ̀, Ọlọ́run ló rán mi lọ bẹ̀. Daddy, you go and try this. Ní tí mo fẹ́ sọ̀rọ̀, nǹkan tí mo fẹ́ sọ jáde. Ọmọlára Ìyábọ̀ Àjàyí ẹ̀rọ, go and try. Mo máa ṣàṣírí kékeré kan fún ẹ lẹ́nu. That's why tẹ́lómi bá ń ṣe dáadáa kà máa wò báyìí. Mo kọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ àlùjànnú ni, kì í ṣe ènìyàn. Mo kọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ àlùjànnú, kì í ṣe ènìyàn. Daddy, look at this your topping, àbí kí lẹ́ ń pè ọwọ́ ẹ̀? Ṣe mà pé kì í ṣe, ṣé o believe pé kì í ṣe kankan náà? Tó o bá tẹ̀ ẹ́, tá a tẹ̀ ẹ́ báyìí, tí ẹlòmíì bá tẹ̀ tiẹ̀, kò ní bára wọn mu. Ṣe ẹ gbà bẹ́ẹ̀? Ẹ wá wò ó, mummy, tẹ́ ẹ bá wá dé ibi tẹ́ ẹ ti fẹ́ tẹ̀ka, Ọlọ́run lágbára tó bẹ́ẹ̀. Ṣé ẹ mọ èkùrọ́? Kò yẹ kí n sọ̀rọ̀ yìí o, kò yẹ kí n sọ o, torí àwọn 419 ká má lọ fi jà ẹ́ lólè o. Ìwọ tó máa ń lo ọwọ́ báyìí fún káàdì ẹ̀. Kò yẹ kí n sọ o. Tẹ́ bá fẹ́ kí n sọ̀rọ̀ yẹn, ẹ bá mi tẹ yes, ẹ̀yin lẹ́ni kí n sọ.
I celebrate you today. May God bless your existence.
Ok o, mú bọ̀ ni ẹ má sọ ọ́ daddy, Ẹ má sọ, daddy. Ok, kí n má sọ. Ah, mummy Veronica, ṣé kí n sọ? Tẹ bá fẹ́ jẹ́ kí n sọ, ẹ tẹ yes. Tẹ bá sọ pé kí n má sọ, ẹ tẹ no, kó bá lè yé mi. Ẹ dákun. Ok, yes. Ẹ sọ, Ọmọlára. Eré ìlú ẹ̀sà nítorí àwọn 419 ẹ ó yá. Fúnmiláyọ̀ Bello, wọn ní ẹ má sọ o. Ah, ah. Anthony ó ní no. Àwọn tí YouTube, no ni wọ́n ń tẹ̀ o. Ok, bó kẹ ẹ, mo ti rí no, mo ti rí no. Yusuf ẹ táìbà ẹ bó kẹ, òkè mi ní sọ.
My people, na the video na una new watch finish so. Una see wetin happen for inside the video. Alright, my people, I go like to end the video for here. Make una let me know wetin una think for the comment section. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come on our way next time. Bye guys, catch my next video. Bye guys.